Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Ajé, ọjọ́ kejì oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni orin tuntun. Àkọ́sórí wa la rí nínú ìwé orin Dáfídì orí 40 ẹsẹ̀ 3. Ó sì fi orin tuntun sí mi lé ẹnu, àní orin ìyìn sí Ọlọ́run wa. Ọ̀pọ̀ ènìyàn ni yóò rí tí yóò sì bẹ̀rù, tí yóò sì gbẹ́kẹ̀lé Olúwa. Orin Dáfídì orí 40 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Ẹ́sọ́dù orí 15. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21. Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin yìí sí Olúwa, wọ́n sì wí pé, Èmi ó kọrin sí Olúwa, nítorí tí ó pọ̀ lí ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin òun li a bì ṣubú sínú òkun. Olúwa li agbára àti orin mi, òun li ó sì di ìgbàlà mi. Èyí ni Ọlọ́run mi, èmi ó sì fi ìyìn fún un. Ọlọ́run bàbá mi, èmi ó gbé e lékè. Ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀. Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀ li ó mú wọ inú òkun. Àwọn ayò olórí ogun rẹ̀ li ó sì rì sínú òkun pupa. Ibú bò wọ́n mọ́lẹ̀, wọ́n sì lọ sí aṣálẹ̀ bí òkúta. Olúwa, ọwọ́ ọ̀tún rẹ ní ògo nínú agbára. Olúwa, ọwọ́ ọ̀tún rẹ fọ́ ọ̀tá túútúú. Àti ní ọ̀pọ̀lọpọ̀ ọlá rẹ ni ìwọ bí àwọn tí ó dìde sí ọ ṣubú. Ìwọ rán ìbínú rẹ tí ó run wọ́n bí àáké mọ́lẹ̀ ìdí koríko. Àti nípa èémí imú rẹ ni omi fi wọ́ jọpọ̀, ìṣàn omi dìde dúró gangan bí ògiri, ibú sì dì lù láàrin òkun. Ọ̀tá wí pé, èmi ó lépa, èmi ó bá wọn, èmi ó pín ìkógun, a ó tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ mi lọ́rùn lára wọn. Èmi ó fa idà mi yọ, ọwọ́ mi yóò pa wọ́n run. Ìwọ sì mú afẹ́fẹ́ rẹ fẹ́, òkun bò wọ́n mọ́lẹ̀, wọ́n rì bí òjé nínú omi ńlá. Ta ni ó dàbí ìwọ Olúwa nínú àwọn alágbára? Ta ni ó dàbí ìwọ, ológo ní mímọ́, ẹlẹ́rù ní ìyìn, tí ń ṣe ohun ìyanu? Ìwọ na ọwọ́ ọ̀tún rẹ, ilẹ̀ gbé wọn mì. Nínú àánú rẹ ni ìwọ fi ṣe amọ̀nà àwọn ènìyàn náà tí ìwọ ti rà padà. Ìwọ sì ń fi agbára rẹ tọ́ wọn lọ sí ibùjókòó mímọ́ rẹ. Àwọn ènìyàn gbọ́, wọ́n wárìrì, ìkáàánú sì mú àwọn olùgbé Palẹstínà. Nígbà náà ni ẹnu ya àwọn baálẹ̀ Édómù, ìwárìrì sì mú àwọn alágbára Móábù. Gbogbo àwọn olùgbé Kénáánì yọ́ dànù. Ìbẹ̀rùbojo mú wọn nípa títóbi apá rẹ, wọ́n dúró jẹ́ bí òkúta, títí àwọn ènìyàn rẹ fi rékọjá, Olúwa, títí àwọn ènìyàn rẹ tí ìwọ ti rà fi rékọjá. Ìwọ ó mú wọn wọlé, ìwọ ó sì gbìn wọ́n sínú òkè ilẹ̀ ìní rẹ, Olúwa, ní ibi tí ìwọ ti ṣe fún ara rẹ láti máa gbé, Olúwa, ní ibi mímọ́ náà tí ọwọ́ rẹ ti gbé kalẹ̀. Olúwa yóò jọba láé àti láéláé, nítorí ẹṣin Fáráò wọ inú òkun lọ pẹ̀lú kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Olúwa sì tún mú omi òkun padà sí wọn lórí. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì rìn ní ilẹ̀ gbígbẹ láàrin òkun. Àti Míríámù wòlíì obìnrin Arábìnrin Árónì, ó mú ìlù ní ọwọ́ rẹ̀, gbogbo àwọn obìnrin sì jáde tẹ̀lé e tí wọ́n sì ń lù tí wọ́n sì ń jó. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Míríámù sì dá wọn ní ohùn pé, ẹ kọrin sí Olúwa nítorí tí ó pọ̀ lí ògo, ẹṣin àti ẹlẹ́ṣin òun li ó bì ṣubú sínú òkun. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀dọ́kùnrin kan rí ìgbaniwọlé sí yunifásítì kan ní òkè òkun, ó sì ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn ẹbí àti ọ̀rẹ́ rẹ̀. Ṣùgbọ́n ní àsìkò àjọyọ̀ náà, ọ̀kan nínú àwọn ọ̀tá bàbá rẹ̀ sọ fún ara rẹ̀ pé ọmọkùnrin yìí ń lọ sí òkè òkun, tó bá ṣe àṣeyọrí níbẹ̀, yóò padà wá láti ra ọkọ̀ fún bàbá rẹ̀. Màá fún un ní nǹkan tí yóò gbé dání láti rí i dájú pé ó kùnà. Nítorí náà, ó fi oògùn burúkú dá àìsàn sí ọmọ náà lára. Ọmọkùnrin náà dé ilé ìwé rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní ní ìrora búburú nínú àgọ́ ara rẹ̀. Àwọn dókítà yẹ̀ ẹ́ wò fínífíní, wọn kò sì rí ohun tí ó ń ṣe é. Lẹ́yìn ọdún 6 tó ti ń gbé nínú ìrora, ó padà sí Nàìjíríà, ó sì wá sí ọ̀kan nínú àwọn ètò wa tí a ṣe ní ilé ìwé girama Ìbàdàn. Nígbà tí mo ń ṣe iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́, agbára Ọlọ́run kọlù ú, ìrora náà sì pòórá. Ó bẹ̀rẹ̀ sí ní kígbe, ó ti lọ. Ọlọ́run fún un ní orin tuntun lẹ́yìn ìrora ọdún 6, ó sì lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún gbogbo ẹni tí ó ń ka ìwé yìí tàbí tí ó ń gbọ́ fọ́nrán yìí pẹ̀lú ìgbàgbọ́. Ké pè é pẹ̀lú ìgbàgbọ́ bí a ti rí nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 11 sí 13. Ní ọdún 1994, Ìjọ Ìràpadà ṣe ètò kan ní Èkó tí àkọlé rẹ̀ jẹ́ Ìjàkadì Àwọn Ọlọ́run. Ọkùnrin kan tó wà ní ètò náà ní àìsàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń pani tó ń bá a fínra: ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, àìsàn yírùnyírùn àti àìsàn ọkàn. Àwọn dókítà rẹ̀ ti gbà á níyànjú kí ó lọ sí òkè òkun. Nígbà tí ó sì ń palẹ̀mọ́ láti ṣe bẹ́ẹ̀, ó pinnu láti wá fún ètò náà. Agbára Ọlọ́run alágbára fọwọ́ kàn án, ó sì ní ìwòsàn kúrò nínú àìsàn mẹ́rẹ̀ẹ̀rin, a sì fún un ní orin tuntun. Ìwé orin Dáfídì orí 136 ẹsẹ̀ 1 àti 2, Psalm 126 verses 1 and 2. Ìwé orin Dáfídì orí 136 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 wí pé nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lá àlá. Nígbà náà ni ẹnu wa kún fún ẹ̀rín àti ahọ́n wa kọ orin. Ọ̀kan lára àwọn àmì pé Ọlọ́run ti yí ìgbèkùn àwọn ènìyàn padà ni pé ahọ́n wọn yóò kọ orin ayọ̀. Orin tuntun sábà máa ń tẹ̀lé ìdáǹdè, ìgbàlà àti iṣẹ́ ìyanu. Nínú Bíbélì kíkà tòní, lẹ́yìn tí àwọn ọmọ Ísírẹ́lì la Òkun Pupa kọjá tán tí wọ́n sì wò bí àwọn ọ̀tá wọn ṣe rì sínú omi, wọ́n kọ orin tuntun sí Ọlọ́run. Mósè àti Míríámù kọ àwọn orin tuntun, gbogbo ènìyàn sì kọ pẹ̀lú láti yin Ọlọ́run fún àwọn iṣẹ́ ìyanu rẹ̀. Dèbórà náà kọ orin tuntun lẹ́yìn tí Ọlọ́run fún wọn ní ìṣẹ́gun lórí Sísérà àti Jábínì, ọba àwọn ará Kénáánì, nínú ìwé àwọn Onídàájọ́ orí 5 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 31. Ẹlòmíràn tún ni Hánà tí ó gba orin tuntun láti ọ̀dọ̀ Ọlọ́run lẹ́yìn tí ó bí Sámúẹ́lì nínú ìwé Sámúẹ́lì kìíní orí 7 ẹsẹ̀ 1 sí 10. Mo gbàdúrà pé Olúwa yóò fi orin ayọ̀ àti ẹ̀rín sí wa lẹ́nu àti fún gbogbo àwọn ẹbí rẹ ní orin tuntun kí ọdún yìí tó parí ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí: Olúwa, Jọ̀wọ́ jẹ́ kí ẹnu mi kún fún orin tuntun, oore àti àánú rẹ ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jóòbù orí 25 títí dé orí 30. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin oníṣègùn ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.